الشيطان الرجيم. اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا محمد. Ẹ já lọ bẹ̀yẹn ni. Ṣé bí báyìí dà ní? العالمين والعاقبة للمتقين ولا عدوان إلا على الظالمين. Ní bí báyìí nísìn, wọ́n ti parí case tèní lórí Tani Olohun. Bí ẹjọ́ ṣe lọ, obì tí ń gbó, ẹnu oníkànlá sì ti ń gbọ́ pọ̀n. Èyí tí fi ń dáa jù gẹ́gẹ́ bí òfin, òun náà ni wípé ká gbọ́ ọ̀rọ̀ lẹ́nu ẹni tí ọ̀rọ̀ bá tọ́ sí. Lọ́ọ̀yà fún bàbá wa Òkútagídí, àwọn ni a fẹ́ interview báyìí kí wọ́n fún àwọn ará ilé ní àbọ̀. Àmọ́ gbogbo ẹ̀yin tí ẹ ti ń wọlé báyìí, ẹ máa bá mi share program yìí káwọn èèyàn lè pọ̀ díẹ̀. Ẹ bá mi share program yìí káwọn èèyàn lè pọ̀ díẹ̀. A ṣẹ̀ṣẹ̀ wà ní 77. Ẹ bá mi share rẹ̀ dáadáa, ẹ share rẹ̀ dáadáa. 82, 82, ẹ bá mi share rẹ̀ bá mi. Inshallah al-Karim. Interview ọ̀kan nínú àwọn lọ́ọ̀yà wa tó jẹ́ pàtàkì jù, tó jẹ́ lọ́ọ̀yà bàbá wa Òkútagídí. Assalamu alaikum warahmatullahi wabarakatuh, lọ́ọ̀yà.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Ẹ dákun, ẹ bá wa dárúkọ yín fún àwọn ará ilé. Ẹ bá sún jẹ́.
Orúkọ mi òun ni Abdulkadir Adémọ́lá Abọ́lájí Àjàsá Esquire.
Alhamdulillahi. A rí pé bí case tó ní ṣe lọ, a fẹ́ kí ẹ ṣàlàyé bí ó ṣe lọ fún àwọn ará ilé.
Alhamdulillahi, alhamdulillahi, alhamdulillahi rabbil alamin. So a dúpẹ́ fún Ọlọ́run pé case tèmi yìí pé ó lọ ní ìrọ̀wọ́rọ̀sẹ̀. In fact, in terms of security, kò sí problem. Everywhere ní àwọn security normal security sí tí wọn ò fún anybody ní access sí court. Everywhere, everything dey were well coordinated. So a dúpẹ́ fọlọ́run. Gbà tí kóòtù jókòó ní around 9 o'clock, gẹ́gẹ́ bí gbogbo wa náà ṣe mọ̀ pé that's the official time tí kóòtù máa ń jókòó. So bí wọ́n ṣe jókòó, wọ́n pe case wa, wọ́n counsel to complainant wọ́n dìde alongside with nine others, léyìí tó túmọ̀ sí pé àpapọ̀ gbogbo àwọn lọ́ọ̀yà tí a appear lẹ́yìn, we are 10. So after that, counsel to the first defendant, àwọn náà dìde, tó jẹ́ lọ́ọ̀yà Talọ́lọ́run, àwọn náà announce appearance wọn pẹ̀lú èèyàn kan. So later ni counsel ti bàbá Tèdè ò wà ní kóòtù ní àárọ̀ yìí as at the time tí kóòtù fi jókòó. Then bàbá Tèdè náà tètè dé kóòtù. In fact, as a result of that, counsel complainant tí wọ́n lead wa, tí wọ́n jẹ́ Mr. YY Ajibade, torí kò sí ọ̀gá wa US Imam ní around, so wọ́n jẹ́ kí kóòtù mọ̀ pé kò sí second defendant yẹn, bàbá Tèdè, l'around, kò dẹ̀ tún sí lọ́ọ̀yà ní around. Àwọn ò dẹ̀ mọ reason tí wọ́n fi wá wípé so it could be the reason that probably they are not ready to face their trial. So pé kí kóòtù kí wọ́n revoke bail bàbá Tèdè, kí wọ́n dẹ̀ issue bench warrant against bàbá Tèdè. Then àwọn surety bàbá Tèdè náà sí court. Lọ́ọ̀yà wa náà tó a tún plead fún court pé kí court tún issue summons against àwọn sureties kí wọ́n wá show cause tí wọn ò fi wá sí court àti tí reason tí bàbá Tèdè ò fi wà ní court. But later on, after gbà tí kóòtù wá ní kí lọ́ọ̀yà Talọ́lọ́run náà káwọn náà sọ nǹkan kan nípa ẹ̀, àwọn náà wá plead on behalf of the bàbá Tèdè pé kí wọ́n jọ, kí wọ́n má revoke bail wọn, kí wọ́n dẹ̀ má issue bench warrant, pé because a lè sọ nǹkan tó fà á tí wọn ò fi wá, pé it's very unusual of the lawyer, ìyẹn lawyer bàbá Tèdè, pé he always come to court on every adjourned date, pé so àwọn ò lè sọ pé nǹkan báyìí ló fà. So for that reason, court wá ní okay, if that's the case, court wá give ruling. Nínú ruling court, court sọ pé àwọn revoke bail bàbá Tèdè, kódà àwọn ti issue bench warrant ibi kí wọ́n gbé bàbá Tèdè. So wọ́n dẹ̀ ti ní kí wọ́n lọ gbé àwọn sureties wọn náà, gbé reason tí wọn ò ṣe wà ní court àti ẹni tí wọ́n ṣe onídùúró fún. But at the end of the day, ìgbà tí kóòtù ń ka ruling lọ in respect of Talọ́lọ́run's bail, ṣe wọ́n pè ní náà adjourn fún ruling ké bail Talọ́lọ́run. So wọ́n ń ka ruling bail yẹn lọ́wọ́, òun ni bàbá Tèdè àti lọ́ọ̀yà wọn ni wọ́n wọlé. So immediately tán wọlé náà, so wọ́n ṣáà come to continue pẹ̀lú ruling yẹn. But ruling tí kóòtù kà lé ní òun ní pé kóòtù rí i pé in the interest of justice, ó dáa kí àwọn fi káwọn fún Talọ́lọ́run ní bail, because Case tí ó ń stand, ìyẹn case ẹ̀sùn tí a fi kàn án pé is a bailable offence, so refusing to grant him bail, nígbà táwọn dẹ̀ ti lè fún ẹni tó jẹ́ case partner ẹ̀, ìyẹn bàbá Tèdè, táwọn ti fún, àwọn ò ní ṣaláì má fún òun náà ní bail, pé in the interest of justice pé àwọn ò fún òun náà ní bail. Kóòtù dẹ̀ fún ní bail. Àwọn condition bail Ta lọ́lọ́run òun náà nìyí tí mo fẹ́ kà. Kóòtù ní pé kí ó provide surety méjì, then bail sum tí kóòtù fún is ₦500,000 each fún surety kọ̀ọ̀kan, surety méjì, but each surety ó gbọ́dọ̀ show evidence pé òun ní up to ₦500,000 ní account ẹ̀, àwọn méjèèjì. Oh sorry, ₦5 million, yes, I'm sorry, ₦5 million ní take ni, ẹ má bínú, ẹ̀mí mo tún bá wọn reduce owó wọn. Èyí tó wà lẹ́mìí mi ni tí wọ́n gbé fún bàbá Tèdè ní last week, but ₦5 million ní bail sum Ta lọ́lọ́run. Wọ́n ní each surety, surety méjì náà fún wọ́n á ní each surety ó gbọ́dọ̀ show evidence pé òun ní ₦5 million ní account òun before the court. So secondly, ẹni ìkan náà, àwọn surety, àwọn surety méjèèjì yẹn, wọ́n gbọ́dọ̀ reside within the jurisdiction of the court, that is, wọ́n gbọ́dọ̀ jẹ́ pé wọ́n gbé Ìlọrin. Then ara condition ẹlẹ́ẹ̀kẹta ni pé ìkan nínú àwọn surety yẹn ó gbọ́dọ̀ ní landed property tó ní C of O, kì í ṣe pé bóyá ordinary document kan, tó ní C of O nílọrin bí. Then ẹlẹ́ẹ̀kẹrin ni pé community leader, ó gbọ́dọ̀ jẹ́ community leader kan, ó gbọ́dọ̀ jẹ́ lára àwọn surety tí ó dúró fún.
Ṣé bíi mọ́gàjí àbí?
Mọ́gàjí, aláǹgbá, dáúdù, àwọn nǹkan tí kóòtù ń refer sí as community leader àtàwọn bẹ́ẹ̀ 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 lọ. So wọ́n dẹ̀ ní ó gbọ́dọ̀ show, irú àwọn surety tó fẹ́ wá yẹn náà, ó gbọ́dọ̀ show evidence of tax clearance nígbà àwọn san tax àwọn déédéé fún gọ́ọ̀mẹ̀ntì Kwara State. So àwọn condition tó ń fún lélẹ̀, tó bá ti lè meet up láàárín sí ìsago 4, kódà Ta Ọlọ́run, I don't know bóyá ó free, mi ì lè sọ bóyá ó free, but tó bá lè meet up condition yẹn, ó ti free níwájú Upper Area Court. So court ti free ẹ̀, Upper Area Court.
Ẹ dákun, gẹ́gẹ́ bí ìbéèrè míì, ó ní wípé tó bá meet up pẹ̀lú àwọn condition tí wọ́n gbé sí yìí, ṣé ó sì lè lọ lé? Torí pé a gbọ́ pé ilé ẹjọ́ kan ti da bail ẹ̀ nù tẹ́lẹ̀ tí wọ́n ní kó sì máa wà ní remand, tó lè lọ lé?
Based on the little knowledge tèmi ní, tí court bá, court of competent jurisdiction tó bá remand èèyàn, tí another court of competent jurisdiction tí yẹn bá free ẹni yẹn, tó dẹ̀ jẹ́ pé different case ni wọ́n try, ṣe understand, in as much tó ti jẹ́ pé kóòtù kan ti remand ẹni yẹn prior to the time tí kóòtù míì fún ní bail lọ́dọ̀ tiẹ̀, so kò ní lè lọlé until tó bá tó lè gba freedom ẹ̀ ní kóòtù tí wọ́n ti remand ẹ̀ yẹn àbí kóòtù tí wọ́n ti refuse bail ẹ̀ in the first place or in the first instance. So agbo náà ti mọ̀ pé magistrate court ti refuse bail ẹ̀. Reason tí wọ́n dẹ̀ ti tó fi refuse bail ẹ̀, everybody wá ti mọ̀ ń sìn, bóyá àwa lọ́ọ̀yà ń parọ́ ni o, wípé wọ́n ṣe mistake tó wà very grave, tó dẹ̀ wà very sacrosanct, òun ni court fi refuse bail ẹ̀ ní magistrate court. So tó bá yẹ pé kò ṣe mistake ni, ṣebí court kan ló fún ní bail lẹ́ni? So èyí yìí ló fi ń buttress ọ̀rọ̀ wa, ló fi ń buttress point wa wípé ọ̀rọ̀ tá a sọ lọ́jọ́ kìíní àná wípé wọ́n ṣe mistake ní magistrate court nínú bail application tán file, òun ní ìdí tí magistrate court fi refuse bail ẹ̀ lọ́jọ́ kìíní àná. Tó wáyé pé wọn ò ṣe mistake níbẹ̀, gẹ́gẹ́ bí wọn ò ṣe ṣe mistake níbi tí Upper Area Court yìí ó lẹ́nìí, so ó likely kó jẹ́ pé jọ́ yẹn náà wọ́n fún wọn ní bail. Lè jẹ́ pé bó ṣe jẹ́ wọ́n fún ní bail níbí báyìí lẹ́nìí, kò bá kàn tiẹ̀ perfect bail ẹ̀, kò bá máa lọ lẹ́ni bọ́ọ́lá pé mistake tán ti ṣe níbẹ̀ yẹn lọ́jọ́ kìíní àná, òun ní pé ló fi jẹ́ pé bail tán fún lẹ́nìí yìí náà gan, it's just like bíi pé ó máa ṣì wà ń bẹ̀ náà ni títí tí Ọlọ́run ó fi ní kó perfect bail ti bí àti tí ó fi lọ appeal against the ruling ní magistrate court in respect of his bail. So bí yẹn ṣe jẹ́ nìyẹn.
Lọ́ọ̀yà wa, Ọlọ́run jẹ́ àríyìn pé kálukú ọmọ wò pé ńgbà wọn ti grant ẹ̀ ní bail, ẹjọ́ ti tánu ní àbíbò àbí ọmọ gbalẹ̀ wà, àbẹ́jọ́ ti parí?
Ẹjọ́ ò tí tán. The essence of bail It's just to secure a temporary freedom for the accused person to withstand and to prepare for his trial. That's the essence.
Ẹ bá sọ ní.
Ní pé ìdí pàtàkì tí ilé ẹjọ́ fi máa ń fún àwọn accused person ní bail náà, òun ni láti pé kí wọ́n lè bá a ní freedom, òmìnira ráńpẹ́ fúngbà díẹ̀ láti lè lọ múra, láti prepare, láti gbéradì fún trial, ìgbẹ́jọ́ wọn gangan, láti rojọ́, so that wọn ò ní lè, wọ́n lè máa wá láti ilé láti máa wá continue case wọn. So, ìdí pàtàkì.
Lọ́ọ̀yà wa, ẹ ṣeun gan. Ìbéèrè ẹlẹ́ẹ̀kejì, ẹ dákun, gẹ́gẹ́ bí ilé ẹjọ́, wọ́n máa ń béèrè kíní kan pé kí ni prayer wa, kí làdúrà wa, kí ni nǹkan tí àwa mùsùlùmí fẹ́ lérí ọ̀rọ̀ yìí?
Kí ló kàn yín pẹ̀lú?
Ẹ̀yin èmi ò.
Ẹ dákun, ẹ gbàgbé yẹn.
Ìbéèrè yẹn, àwọn mùsùlùmí tó bá fẹ́, àwọn ni wọ́n sọ pé táwọn fẹ́ nílé. So
Ọ̀ntìrì nǹkan ọ̀ntìrì.
A'udhu billahi minash shaitani rajim. Bismillahir rahmanir rahim. Iléeṣẹ́ amóhùnmáwòrán BBC, àwọn náà fẹ́ béèrè béèrè, so a ní opportunity láti gbé e papọ̀, so àyìn ara ló lè.
Ẹ jẹ́ kán béèrè.
Bá a ṣe ń gbé e náà. Àwọn ní àwọn bàtẹ́yìn ò sí. Iléeṣẹ́ amóhùnmáwòrán BBC ló fẹ́ béèrè béèrè ní ọwọ́ lọ́ọ̀yà.
Ẹ káàárọ̀, agbẹjọ́rò.
Ẹ káàárọ̀ sà.
Ǹjẹ́ ẹ lè sọ orúkọ yín fún wa, kẹ́ dẹ̀ ṣàlàyé bó ṣe lọ nílé ẹjọ́ lónìí?
Tó orúkọ mi òun ni Abọ́lájí Abdulkadir Adémọ́lá Àjàsà Esquire, tí mo jẹ́ agbẹjọ́rò fún Àáfàá Òkútagídí àti Ògo Ìlọrin.
Báwo ni ó ṣe ṣẹlẹ̀ nílé ẹjọ́ lónìí?
Tí ó ṣẹlẹ̀ nílé ẹjọ́ tí ọ̀sẹ̀ tó kọjá tí a wá sí ilé ẹjọ́ adjourn fún ruling láti ka ruling wọn in respect of bail application Ta lọ́lọ́run. So nígbà tí ó dẹ̀ di èní yìí tí kóòtù jókòó, lọ́ọ̀yà àwa, lọ́ọ̀yà tá jẹ́ ti Àáfàá Òkútagídí, àwa la kọ́kọ́ announce appearance wa, tí ẹni tó lead wa jẹ́ YY Ajíbádé pẹ̀lú àwa mẹ́sàn-án, tó jẹ́ pé àpapọ̀ àwa lọ́ọ̀yà tá appear fún complainant lé ní a jẹ́ 10. Lẹ́yìn ìgbà náà ni lọ́ọ̀yà first defendant tí a mọ̀ sí Ta lọ́lọ́run, làwọn náà dìde ni wọ́n announce appearance wọn ní pé àwọn appear pẹ̀lú àwọn méjì kan kúnra tó fi jẹ́ àwọn mẹ́ta. Lẹ́yìn náà ni lọ́ọ̀yà àwa inform, àwa lọ́ọ̀yà complainant, a inform ilé ẹjọ́ wípé tó second defendant tó jẹ́ Bàbá Tèdè, wọn ò sí ní kóòtù, lọ́ọ̀yà àwọn náà ò sí ní kóòtù. A sì mọ reason tí wọn ò fi wà ní kóòtù, torí pé àìsí wọn ní kóòtù, àti rí kí wọ́n communicate pẹ̀lú anybody wípé ìdí báyìí ló fà á tí àwọn ò ṣe sí ní kóòtù. Ìyẹn ni a sọ fún ilé ẹjọ́. But nígbà tí a sọ yẹn tán, a wá sọ fún ilé ẹjọ́ pé kí ilé ẹjọ́ kí wọ́n revoke bail Bàbá Tèdè, torí pé ó jump bail, kò wá sí kóòtù ní èní yìí.
Gbàlérè pé Bàbá Tèdè ó padà farahàn ní ilé ẹjọ́.
Bẹ́ẹ̀ni. Nígbà tí kóòtù ń ka ruling lọ ni Bàbá Tèdè padà dé, láftàgbà tí kóòtù tiẹ̀ ti already rule pé òun revoke bail Bàbá Tèdè, tí kóòtù dẹ̀ ní pé kí ó kóòtù dẹ̀ issue bench warrant against Bàbá Tèdè. Ó dẹ̀ ní káwọn sureties ẹ̀ kí wọ́n show cause ní kóòtù reason tí Bàbá Tèdè ò fi wà ní kóòtù. So after tí kóòtù give ruling in that regards ni Bàbá Tèdè wọlé àti lọ́ọ̀yà wọn. So after that ni kóòtù ń ka ruling wọn lọ.
A rí i pé ilé ẹjọ́ ti fún pé kó máa tà sílé wá ṣẹjọ́.
Bẹ́ẹ̀ni.
Àwọn nǹkan tí wọ́n gbé kalẹ̀, ǹjẹ́ ó jẹ́ ohun tí ó ṣeé ṣe fún Tani Olohun?
Ah, nǹkan tó ń fẹ́, kò sí nǹkan tí ò ṣe ṣe. Ó depend lórí bí ẹni tí ó fẹ́ ṣe nǹkan bó bá ṣe lágbára sí. Tágbára ẹ̀ bá ká nǹkan tí ilé ẹjọ́ ní kó ṣe, ó lè ṣe é. Tí ò bá wá ká, àwọn lọ́ọ̀yà náà mọ nǹkan tó yẹ kán ṣe, lọ́ọ̀yà wọn. Ṣùgbọ́n ohun tèmi rí tó jẹ́ nǹkan tí ilé ẹjọ́ kà kalẹ̀ pé kí wọ́n ṣe, òun náà ni pé àkọ́kọ́, wọ́n ní kí wọ́n provide two sureties, reliable sureties, àwọn onídùúró méjì tí wọ́n ṣe fọkàn tán, tí wọ́n dẹ̀ jẹ́ pé owó tí wọ́n fi jẹ́ ìdúró onídùúró fún Ta lọ́lọ́run, ó jẹ́ mílíọ̀nù 5 fún ẹnì kọ̀ọ̀kan. Àwọn méjèèjì, wọ́n gbọ́dọ̀ show pé àwọn ní up to account wọn. Wọ́n gbọ́dọ̀ provide evidence ẹ̀ ní o, bóyá statement of account wọn pé àwọn ní tó ₦5 million each l'account wọn. Condition ẹlẹ́ẹ̀kejì tí ilé ẹjọ́ tún fún wọn ní pé àwọn olùdúró yẹn, wọ́n gbọ́dọ̀ jẹ́ pé wọ́n ń gbé ní agbègbè ilé ẹjọ́, léyìí tó túmọ̀ sí pé wọ́n gbọ́dọ̀ máa gbé ní Ìlọrin. Ẹlẹ́ẹ̀kẹta níbẹ̀ òun ní pé ìkan láàárín àwọn olùdúró, ó gbọ́dọ̀ jẹ́ èèyàn tó ní landed property, ó gbọ́dọ̀ jẹ́ èèyàn tó ní ilẹ̀ àbí ilé, tí ilé àbí ilẹ̀ yẹn dẹ̀ ní ìwé C of O, tó ní ìwé ìjọba gangan nínú tí wọ́n fi nílọrin bí. So òun ni ara òun ni condition ẹlẹ́ẹ̀kẹta. So condition ẹlẹ́ẹ̀kẹrin ni pé wọ́n gbọ́dọ̀ wá jẹ́ pé wọ́n provide the community leader, tí ó jẹ́ community leader, either aláǹgbá, mọ́gàjí, àbí kó jẹ́ dáúdù, àbí Ìlọrin ni o, tí ò kọjá Ìlọrin.
Ṣé Nínú àwọn surety yẹn ni a ti gbọ́dọ̀ rí community leader àbí ọ̀tọ̀?
Ẹ wọ́n lè rí nínú àwọn surety yẹn. Ìkan gbọ́dọ̀ jẹ́ èèyàn tó jẹ́ pé ó gbọ́dọ̀ jẹ́ èèyàn tó ní landed property nínú, ó lè jẹ́ community leader. Ẹni tó ní landed property yẹn, òun náà ni community leader.
Láàárín àwọn méjèèjì náà láti gbọ́dọ̀ rí.
láàárín àwọn méjì Yes, ó gbọ́dọ̀ jẹ́ pé community leader ó wà ní àárín wọn.
Community Olórí.
leader. Olórí agbègbè, ẹ̀hẹ́n, ìletò, olórí ìletò kan ó gbọ́dọ̀ jẹ́ láàárín àwọn surety tí yóò dúró fún.
Ẹlẹ́ẹ̀karùn-ún kọ́? Ok,
Mẹ́rin náà kà, ó kó ẹyọ kan.
Ẹ̀hẹ́n, pé nínú àwọn surety méjèèjì yẹn, wọ́n gbọ́dọ̀ show evidence pé wọ́n san owó orí déédéé fún ìjọba
ọdún 7 sẹ́yìn.
Kwara State, fún ọdún 7 sẹ́yìn fún ìjọba Kwara State.
Ok, ní ìwòye tí gẹ́gẹ́ bí agbẹjọ́rò, ǹjẹ́ ẹ rò wípé gbogbo nǹkan tán kà kalẹ̀ yìí, ó ṣeé ṣe fún Tani Olohun láti kúrò ní àhámọ́?
Gẹ́gẹ́ bí mo ṣe mọ̀, ó ní pé ó ṣeé ṣe fún Ta Ọlọ́run kó kò ní àhámọ́ tó bá fi lè meet up, tó bá lè ṣe gbogbo àwọn nǹkan tí ilé ẹjọ́ kà kalẹ̀ pé kí wọ́n ṣe yìí.
Ẹ̀wẹ̀, tó bá ṣe wá ṣe gbogbo èyí tí wọ́n kà kalẹ̀ yìí, ẹjọ́ tó wà ní májísírèètì, a rí wípé wọn àti fún ní bail tàbí kán gba onídùúró fún. Tó bá meet up pẹ̀lú gbogbo ẹ̀ lélẹ́yìí, ṣé ó ṣeé ṣe kán filẹ̀ kó máa lọ sílé?
Ah, gẹ́gẹ́ bí òfin, kò ṣeé ṣe. Ilé ẹjọ́ tó kọ́kọ́, ilé ẹjọ́ tí wọ́n ti refuse bail ẹ̀, òun náà is a court of competent jurisdiction, ṣe understand, and is a court of record. It's not a court of record kìíní kan kẹ́ni yẹn lọ wò fi dáadáa, is a court of record. So bó ṣe wà yẹn, níwọ̀n gbà tí wọ́n ti lè ní kán dá padà sí prison di on the 5 tílé ẹjọ́ magistrate court ti refuse bail ẹ̀ ń bẹ̀, kò ní lè jáde even tó bá meet up pẹ̀lú bail condition ti Upper Area Court, until tí wọ́n bá lọ appeal against the ruling magistrate court, tí wọ́n bá padà wá fún ní bail, so ló tó free yanyan. So bí ó ṣe jẹ́ nìyẹn.
Ẹ ṣé púpọ̀. Orúkọ yín àti bẹ́ẹ̀ ṣe jẹ́ lẹ́ẹ̀kan.
So orúkọ mi ò yí padà, èmi ni Abdulkadri Adémọlá Abọ́lájí Àjàsà Esquire.
Ah, masha Allah, alhamdulillahi rabbil alamin. Bí ọ̀rọ̀ ṣe lọ náà ni a ti gbọ́ ní ẹnu lọ́ọ̀yà yìí. Ilé ẹjọ́ fún Tani Olohun ní bail condition tí ń lọ bí márùn-ún. Nínú rẹ̀ ni wípé ó gbọ́dọ̀ ní surety méjì tí ó dúró fún un. Surety méjèèjì yìí wà ní wọ́n gbọ́dọ̀ ní ₦5 million ní account. Wọ́n tún wá gbọ́dọ̀ máa gbé ní agbègbè ibi tí kóòtù yẹn wà, tí ń ṣe wípé àwọn yẹn gbọ́dọ̀ máa gbé nínú ìlú Ìlọrin. Èyí tó tún kù ni wípé àwọn tí wọ́n dúró fún yìí, wọ́n gbọ́dọ̀ wà nínú ẹni tí ń san tax rẹ̀ déédéé. Èyí tó wá last ni wípé àwọn tí wọ́n dúró fún yìí, ẹnìkan nínú wọn gbọ́dọ̀ jẹ́ community leader tí gbogbo wa mọ̀ sí bóyá bíi Mọ́gàjí, Dáódù àbí Aláǹgùwá. Kódà ọba ìlú, ọba ìlú lè dúró fún un. Tó bá ní ìwà bẹ́ẹ̀ dọ́dọ̀ wọn, ó possible kó rí tí wọ́n sì mọ̀ ọ́n dáadáa.
Because ẹni tí èèyàn bá jẹ́rìí, èèyàn lè dúró fún un. Tó bá ní, wọ́n lè dúró fún un. Àmọ́ tí ò bá rí gbogbo ohun tá a sọ yìí, kò tí ì lè kúrò ní ibi tí wọ́n fi pamọ́ sí o. Kò tí ì lè kúrò níbi tí wọ́n fi pamọ́ sí o. Ṣe rí àwọn social media lawyer tá à ń sọ wípé it's a bailable offence, it is true, bailable offence ni Ta lọ́lọ́run ní bail. Bailable offence, ọ̀nà méjì ló pín sí. Ilé ẹjọ́ lè fún yàn torí wípé ó lẹ́tọ̀ọ́ àti gba bail. Ilé ẹjọ́ tún lè má fún yàn tí wọ́n bá rí àwọn ìdí kan sí méjì wípé ẹni yìí ò ṣe é fún ní bail. Èyí tó jẹ́ ìyàlẹ́nu ni fún wa ni wípé àwọn tí a mọ̀ sí ọ̀mọ̀wé, tá a mọ̀ sí ọ̀làjú, tí wọ́n wá sórí social media, tí wọ́n wá ń sọ ò mọ̀ nípa rẹ̀. Kódà yẹn lè kàwé kó láti sí ní, o lè di doctor nínú ìwé, o lè di professor nínú ìwé, tó o bá ti sí ní line law, o ò lè sọ̀rọ̀ nípa òfin. Kò sí bó ti lè wù kó kéwú tó, o ò lè dá sí ọ̀rọ̀ òfin. Ó bá jẹ́ ẹnjìníà, o ò lè dá sí ọ̀rọ̀ òfin. Àwọn tó lè dá sọ̀rọ̀ òfin náà ni àwọn amòfin. Ẹ tó wá wo fídíò kan tí Sheikh Alfulani Ọlárẹ̀wájú Doctor tí wọ́n ṣe lánàá, mo kọ́ ti ibi tí wọ́n ti pe lọ́ọ̀yà kan wọlé. Ẹni tó bá ní ìfàní àti wo fídíò yẹn yóò rí àwọn ìbéèrè tí wọ́n béèrè lọ́wọ́ amòfin ọ̀hún, yóò sì gbọ́ ìdáhùn tí amòfin náà dáhùn sí ọ̀rọ̀ náà. Case yìí, àwọn kan ti fẹ́ máa lọ mọ́ Muslim, Muslim, wọ́n ti fẹ́ sọ díjà ẹ̀sìn. Ìjà ẹ̀sìn kọ́ yìí o, fún ẹni tọpọlọ rẹ̀ sì pé dáadáa, eléyìí kì í ṣe ìjà ẹ̀sìn. Ẹlẹ́ẹ̀kejì, wọ́n ti fẹ́ máa lọ mọ́ ìjà Fúlàní àti Yorùbá. Ẹ dákun, kí ló kan Fúlàní àti Yorùbá nínú ọ̀rọ̀ táwọn tí ń bẹ ńlẹ̀ yìí? Nínú warrant tí wọ́n fi gbé àwọn tí wọ́n gbé yìí, àwọn olùjẹ́jọ́ méjèèjì yìí, kò séyìí tó jọ ọ̀rọ̀ ẹ̀sìn nínú ẹ̀, kò séyìí tó jọ ìjà ìran síran nínú ẹ̀. Wọ́n gbé wọn fún defamation of character. Ṣé wọn ò commit? Tẹ́ ẹ bá ń sọ wípé ní ẹ mùsùlùmí tí wọ́n ti tọ́jà ẹ̀sìn míì, irọ́ lẹ pa. Ẹ̀yin náà sì mọ̀ wípé irọ́ lẹ̀ ń pa. Ẹ̀yin náà mọ̀ wípé ọ̀rọ̀ tẹ́ ń sọ kò rí bẹ́ẹ̀. Ilé ẹjọ́, adájọ́ ò sì gọ̀. Ní tí wọ́n bá rò kalẹ̀ fún adájọ́, òun ládájọ́ ò dá. Tí wọ́n reject bail Tani Olohun, àwọn kan bọ́ sórí social media, àwọn lọ́ọ̀yà orí social media, wọ́n ń pariwo wá, adájọ́ yẹn wà bias, adájọ́ yẹn wà bias. Ó ti wá hàn gbangba gbangba nísìn wípé ọ̀rọ̀ tá a sọ wípé àwọn lọ́ọ̀yà wọn ni wọ́n ṣe mistake nínú tí wọ́n kọ wá ni ò jẹ́ kó lọ lé níjọ́ náà. Òní tí wọn ò ṣe mistake nísìn, wọ́n fún ní bail àbí wọn ò fún ní bail? So ó súnmọ́ kó lọ lé títí aago 4 tó bá meet up pẹ̀lú nǹkan márààrún yìí. Àmọ́ tí ò lè jó lọ lé, tó bá rí márààrún condition márààrún ìtọ́lọ̀ ń bá ní ó jẹ lọ́nbẹ̀, ní tí ò tún lè jó lọ lé ni wípé ilé ẹjọ́ kan ti da bail rẹ̀ nù tẹ́lẹ̀ tí wọ́n ní kó máa wà ní remand, so yóò tún wà níbẹ̀ yẹn. Lánàá nígbà tí mo wà lórí program tí mo ń sọ wípé ẹ̀yin tẹ́ ẹni kọ́ mọ̀ yìí mọ́ bẹ̀bẹ̀ kó mọ́ bẹ̀bẹ̀, mo padà wá ti wá rí nísìnyí pé ẹ̀bẹ̀ rẹ̀ gan ti fẹ́ jù, ó ti jù, ó ti jù, torí àwọn tí à ń bẹ̀ ń gan-an wọ́n ti rí bí ìgbà wípé ẹ̀ ń fi ọ̀bọ lọ àwọn ni. Wọ́n tiẹ̀ wá láwọn ò gbẹ̀bẹ̀ mọ́, wọ́n ní kí case máa lọ bẹ́ẹ̀, wọ́n ní kó máa lọ bẹ́ẹ̀. So tó bá guilty, yóò jí ẹ̀ṣẹ̀ rẹ̀. Tí ò bá guilty, yóò lọ lé ní ayọ̀ àtàláfíà. Nídìí eléyìí, information tí a mú fún wa, tá a mú wá fún wa láàárọ̀ yìí ni. Pẹ̀lú ògo Ọlọ́run, á pàdé ní alẹ́ ní dédé aago 9 láti wá gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ àti àwọn nǹkan tó bá ṣẹlẹ̀ ní ẹ̀yìn pé a wà nínú kóòtù báyìí. Àfẹlẹ́ ìdágbére fúnra wa fún àsìkò yìí ná, tá à ní dágbére lékú lọ́wọ́ pé asalaamu alaykum wa rahmatulahi wa barakatu. Al-Imam.